Iwájú ọpọ́n o gbọ́ o, ẹ̀yìn ọpọ́n o gbọ́. Olùmú lọ́tùn-ún, ọlọ́kànràn lósì, àárín ọpọ́n ìta ọ̀run. Ẹ wo bí o, mo tún ti dé bí mo ṣe ń dé, ẹjọ́ dùn mí ṣe o. I don come as I take dey come. People for east, north and west and south, make una come. Make una carry una problem come, ma drop, ma dey solve am. Ó yẹ má bọ̀. Bẹ́ẹ̀ ni o, ẹ̀yin ìyá mi, mo forí balẹ̀ o. Ẹjọ́ dùn mí ṣe o. Ẹ ntanu, who be that?
Bàbá dà mí o.
Hey, ah, ah.
Bàbá dà mí o.
Hey, wait, wait, wait. See, ma tell something. Dem no dey cry enter my shrine. Any problem wey you carry come, you don solve.
This matter need to cry.
Eh.
If tell already, I say already for back of the cry, I supposed to cry.
You no go cry, you no go cry back of the cry.
They say I no fit use a motor. They say no be my mate dey use motor.
Ayọ́kẹ́lẹ́.
I wan come ask your baba na
Irú ọmọ wo wá rèé torí Ọlọ́run?
Wo bí, wo bí. So you go use ayọ́kẹ́lẹ́, you go use motor, no be motor. You go use it.
Baba.
You, sorry, motor japa.
They say this my head no fit use motor.
Ah, orí ọgbà bọ̀dé tó ti gbọ́,
Ah, I want to know.
Continue.
Ní báyìí, sorry, before I do anything, make I ask my oracle. Make I give me your right hand. Ẹ wo bí.
Check am well, Baba.
Will you keep quiet?
Wọ́n ní bẹ́jà bá sọ àrílẹ̀ odò. Wọ́n ní làwọn mi bá ní bàtà kí ló fi pẹ̀.
Me, I no fit use
Wọ́n ní bàbá fẹ́ mọ lójú àárọ̀ ẹ̀, bàbá fẹ́ bàbá ìlú wò. Bẹ́ẹ̀ ni. Ah, sorry, oh use motor.
Ah, I talk am.
Oh use motor.
I tell them, they say no, I no fit use motor.
Wetin go happen be say, if I say make you talk, you go talk. Ṣé you dey hear me so? But no be now. N bá ní o sọ̀rọ̀ ló sọ̀rọ̀. O ti No, n bá ní, if I say make you talk, you go talk.
Bá ní o sọ̀rọ̀ ló sọ̀rọ̀. If I say make you talk, you go talk.
No, no be now, you never start, you never start.
No be now, you never start.
Oh, I wan ask my oracle first.
I wan ask my oracle first.
So yọnu.
So yọnu.
They send you come.
They send you come.
Oh, be like say na only you waka come, abi dem say?
E be like say na only you waka come here. They say you come.
Àbọ̀sàsí ọ ni.
Àbọ̀sàsí ọ ni.
So yọnu.
So yọnu.
Oya, n dey go.
You dey go. Ah.
You una help me o. Which kind?
Una help me o.
Me wan help you. I wan share.
I wan help you. I wan share.
Irú ọmọ wo wá rèé torí Ọlọ́run?
Wọ́n tàjẹ́ sọ o.
Wọ́n tàṣẹ sọ o.
Wọ́n bá.
Wọ́n bá wí.
Ayé o.
Ayé o.
Oya wo bí.
Oya wo bí.
Sorry.
Sorry.
Oya dákẹ́ jẹ́ bẹ́ẹ̀ o.
Oya dákẹ́ jẹ́ bá.
Mo ní o dákẹ́.
Mo ní o dákẹ́.
Oya wa máa lọ. N ò ṣe mọ́. I no dey do again. Oya, dey go. I say make you dey go. Oya dey go, waka. Waka jẹ́jẹ́. Waka like this. No, no carry you waka like this. Waka dey go.
Baba, na my thing be this.